Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó yàtọ̀ sọ̀rọ̀ ṣáìsì pọ̀pọ̀ dára. Ẹgbẹ́ dúpẹ́ lọ́wọ́ òṣùpá ọba dúpẹ́ lọ́wọ́ ọba. Ibi kan dúpẹ́ lọ́wọ́ òṣùpá ọba dúpẹ́ lọ́wọ́ ọba. Ọba lọ́wọ́ bàbá tó máa pè mú. Ọjọ́ bá tó rí ẹ̀ tó tó ń tà ọba. Ìtàbà tó máa pè mú ọ̀rọ̀ yẹ. Ọjọ́ bá tó rí ẹ̀ tó tó ń tà ọba. Tó bá ìdè àbáyé lọ́la. Àyìnlá ọkùnrin àkọ́kọ́ ló ṣe é. Síkírà ìdè àbáyé lọ́la. Àyìnlá ọkùnrin àkọ́kọ́ ló ṣe é. Ọbẹ̀ àìdè àbáyé lọ́la. Òyìnbó sọ̀rọ̀ sílẹ̀ ló wà dọ̀ọ́lá. Ọbẹ̀ ìdè àbáyé lọ́la o. Òyìnbó sọ̀rọ̀ sílẹ̀ ló wà dọ̀ọ́lá. Bàbá wọn ṣe bí egungun tó ń ṣe bí ìhòòhò. Bàbá ṣe bí èyí ló lọ́la àjò. Mọ́nà mọ́nà fojú tó ká ní ibi ìṣọ̀kan. Àwọn bá tó fojú tó ní bí ìṣọ́kùn. Ṣe bí kò ṣe bí èrè ní ibi ìṣòro. Báwo ni ní bá àgbà yóò kú o? Nígbà tó bá tó bá ń yọ o. Fuji music, Fuji music, yo. Ta ló máa túbọ̀ Fuji music? Ta ló mọ definition Fuji music? It's an abstraction of musical genre. Musical generic assembly of words. Musical generic assembly of words. Ìkànnì ìwà sáré Fuji music. Olórí máa yí Fuji music. Olùkọ́ ní mọ́rọ́ tí ṣe sí Fuji music. Saidi àwọn akọ wàyí lókè lókè tó bá. Kò ṣe wá ń lé òṣùpá tó ń tò inú kẹfẹ́ hàn kò lè tán. Ọlọ́wọ́n bá ṣe ń bẹ lẹ́yìn wa.
Àwọn akọ́ wà ìlú lókè ló jẹ́ kó máa dùn.
Kò ṣe wá ń lé òṣùpá tó ń tò inú kẹfẹ́ hàn kò lè tán. Ọlọ́wọ́n bá ṣe ń bẹ lẹ́yìn wa. Wọ́n gbọ́ bá yẹ.
Bọ́ṣẹ́ ìwọ bọ́ṣẹ́. Sábàbà lójú rẹ̀ wọ́n kẹ́rù.
Olúwa dábẹ́lá èkó sí pé kó sí pé ó tẹ̀ ìyàmọ̀ olóko òṣùpá làwọn wà yìí o. Olóògùn ayé ti dá wá sí òun. Olùdarí kọ́kọ́ yẹ tí bèbè mi. Báwo lè sọ pé kọ́ sí mi? Èèyàn kan láwọn ní bàtà yìí, bàtà yìí bàtà bàtà.
Bọ́ṣẹ́ ìwọ bọ́ṣẹ́ rẹ̀.
Èèyàn sì kọ́ mi bàtà, bàtà yìí bàtà. Sàgbọ́ police officer. Èèyàn sì kọ́ mi bàtà mi. Bàtà yìí bí ẹ̀sìn kò bá ilẹ̀ alágbọ̀n. Bí ẹ̀sìn kò bá ilẹ̀ alágbọ̀n. Bí ẹ̀sìn ìbílẹ̀ kò bá lágbọ̀n. Bí ẹ̀sìn ìbílẹ̀ kò bá lágbọ̀n. Kọ́láwọlé bàbá yìí. Kọ́láwọlé. Kọ́láwọlé bàbá yìí. Kọ́láwọlé. Police officer bàbá yìí. Kọ́láwọlé bàbá yìí. Kọ́láwọlé. Ẹkùn múra sílẹ̀ bàbá yìí. Kọ́láwọlé.
Bàtà yìí, Kọ́láwọlé. Sàkó mọ́ṣúdì.
Èèyàn fi fún bàbá rẹ̀ nílò gbọ̀ngàn. Ètò bàbá rẹ̀ nílò gbọ̀ngàn.
Ìlú kọ̀ọ̀kan tó ti bọ́ bá rí ìlú. Èyí mọ́sùlù mọ́sùlù ìsàntó. Mọ́sùlù mọ́sùlù ìsàntó. Mọ́sùlù mọ́sùlù ìsàntó. Mọ́sùlù. Àwọn tèmi bàbá dé pọ́nyá nínú bàlágà bàbá dé pọ́nyá. Àwọn tèmi bàbá dé pọ́nyá sàtò nínú bàlágà bàbá dé pọ́nyá. Àwọn tèmi bàbá dé pọ́nyá sàtò nínú bàgìrì bàbá dé pọ́nyá o. Àwọn tèmi bàbá dé pọ́nyá nínú bàgìrì bàbá dé pọ́nyá. Èyí bàbá yìí bàbá dé pọ́nyá nínú bàgìrì sàtò bàbá dé pọ́nyá o. Àwọn tèmi bàbá dé pọ́nyá nínú bàgìrì sàtò bàbá dé pọ́nyá. Abẹ́tú Nàìjíríà máa ń pàtí. Tóbi tuntun ló yà lọ́nà. Kò síbi kíbi tí mo rè. Èmi ò ní bí wọ́n sọ̀yà. Ṣùgbọ́n má ṣì lè fọ́mọ́ ní Ghana mi ní. Abẹ́tú Nàìjíríà my country. Tóbi tuntun ló yà lọ́nà. Kò síbi kíbi tí mo rè. Èmi ò ní bí wọ́n sọ̀yà. Ọmọ mi Ghana mi ní. Òṣè bàbá yìí Nàìjíríà, ìlú ní Nàìjíríà, Nàìjíríà lè àwa ó bí a ti gbé gbogbo pápá ìlànà. Nàìjíríà, ìlú ní Nàìjíríà, Nàìjíríà lè bí àwa ó bí a ti gbé. Ìgbà ọlọ́pàá lọ́sẹ̀.
Olùwàyè
Ìwọ́n bá sílẹ̀ òbí olúwa dáre.
Sọrí rẹ̀ jáde.
Ọlọ́sẹ̀ kó sílẹ̀ òtẹ́lẹ̀ six.
Ẹjọ́ olùwàyè.
Ìkànnì kó sílẹ̀ tó bẹ̀ yá máa lóko. Ìkejì ní kó sílẹ̀ òbí yá máa yá sí. Olólùfàyè ní tí káwá sí ìhù.
Olúwa dáre òde.
Ọmọ Yẹtúndé ò bàbá ní àkáǹtì. Kó sílẹ̀ olùdarí láre. Ọkọ̀ náà wà ní àwọn ọmọ mi. Òmùjú bá sáré ní ìkọ́kọ̀rin. Ìmúlẹ̀rú káyà Chicago. Búkàyà bí Chicago. Àwọn ọmọ yìí bọ́lá mi pàṣẹ máa. Ọ̀rọ̀ kí bọ́ bá sọ wá. Bọ́lá mi pàṣẹ máa. Ọ̀rọ̀ kí bọ́ bá sọ wá.
Ọ̀rọ̀ kù sọ̀ díkì ọmọ òsì. Wọ́n dáyọ̀ mọ́. Ọ̀rọ̀ wọ́n dáyọ̀ mọ́.
Búkàyà pẹ̀lú àníyàn. Ọmọ ọ̀rọ̀ kí bọ́ bá sọ wá. Àwọn ọmọ yìí bọ́lá mi pàṣẹ máa. Ọ̀rọ̀ kí bọ́ bá sọ wá. Àwọn ọmọ yìí bọ́lá mi pàṣẹ máa. Ọ̀rọ̀ kí bọ́ bá sọ wá. Ọmọ yìí bọ́lá mi pàṣẹ máa. Ọ̀rọ̀ kí bọ́ bá sọ wá. Kọ́mọ ara mi ìgbàsọ̀ nínú olórí fújì yìí o. Adájọ́ sì pàṣẹ lọ bá bàbá. Bàbá sí ló ọba máṣà. Ọba bí bàbá sáàtì kọ́ ló bá ìfọ̀rọ̀ kẹwọ́. Àwọn bá jáde látara àwọn sáré ni. Ìdí sábà bí ó ṣe bí wọ́n ti sọ̀rọ̀. Ẹlẹ́rìí mi sí Jésù ọmọ lẹ́yìn.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.